Ifá ló pé ọlọ́rẹ̀ kọ́ o, bọ́ọ̀ bá wa lọ́rẹ̀ kọ́ sẹ́ẹ̀fá kọ́ ọdẹ eléyìí tí ń wọṣọ funfun kiri ìlú báyìí, torí èmi ọmọ gbogbo wàhálà ayé tó kóra rẹ̀ sí báyìí. Kéèyàn ní tí mo gbé dání, kéèyàn ní ọ̀dà kí ló burú nu yín pé èmi jẹ́ ìyá ọ̀sà, ọmọ mi sì jò ń fa tí mo sì ń ṣe ló yẹ kó tẹ̀lé mi. Kí ni nǹkan tí mò ń ṣe tó burú ní ìsìn?
Ìyá mi.
Èèyàn dà mí lóògùn nù, mo pé wọ́n fọ lẹ́yìn ọwọ́ á ní mò ń ṣe tí ọ̀dà. Ṣé ń gbà tẹ lọ rèé wò, ṣé wọ́n pè mí mo lé ń lù ni?
Ọ̀dà, ta ló wá lé lù?
Ẹ bó bá gé mi mo ní lé ń lù, ẹ dákun, kí lẹ́ ṣe o?
Ẹ sì ṣe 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 títí tí wọ́n fi lé Akínrógun kúrò nílùú. Ìyá mi, kò dá o.
Wọ́n sẹ̀ lé lu wọn èlé láyé ọ̀ ń sọ̀rọ̀ yẹn bá wá lé láyé tán ní ìsìn ńkọ́?
Etí mi.
Ẹ̀ẹ́n.
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà?
Máa dáre báyìí.
Ìyá mi, kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Ẹ́n?
Etí mi ti kúnnú lù. Ọmọ ìyá àkà, ọmọ ìyá àkà ni wọ́n ń pè mí. Elépo nìyí o. Ẹ wá fẹ́ de epo pupa ti yín, ẹ fẹ́ dà sáṣọ àlà tèmi. Elédùmarè ò ní jẹ́ o. Láàrin èmi yín, ìbágbé wa kò lè rọgbọ. Wọn ò lè bá yín gbé.
Ọmọ yìí ò mọ iye oore. Ha! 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 Ẹ̀ẹ́n. Èyí pọ̀. Bó bá yá nísìnyí, wọn ò lé mi lèèyàn burúkú. Ṣé ẹ tún ti ń rí o? Ẹ wo gbogbo tí ó bàjẹ́ mọ́ra wọn la, tí ó rò pé àwọn ba nǹkan jẹ́ mọ́ ńlá. Ẹ dákun, sẹ́nìkan lè ba nǹkan jẹ́ mẹ́lẹ́dùn àlá? Ṣé gbogbo ohun tí mo ní ṣé wọ́n rò pé lásán ni? Wọn ò mọ̀ yí pé mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá ńlá bàbá mi, mo jogún rẹ̀ lọ́wọ́ ìyá ńlá ìyá mi ni. Fálétí Akínrógun. Àmọ́ èmi mọ̀ pé gbogbo ohun tí ń dánwò yìí, wọ́n fẹ́ ń sì wà wù ni. Àmẹ́mi ò wá níwà kan tí wọ́n sì wù torí wọn ò ní fọwọ́ ara mi ṣera mi. Àmọ́ wọ Akínrógun, ìjà ń bọ̀, ìjà èdè. Àwọn tó bí ọ, àwọn tó ní ọ, wọ́n bọ̀ sunkún tìrantìran. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí. Àmọ́ gbogbo ayé ní bèmí rẹ o. Mo rò yìí pé gbogbo ìwà tẹ́ ń wù ó ní wù kan tí ó kù lára mi kò sí.
Thank you. Nice one.